Lórúkọ Jésù bọ́kàn wa pàdé. Àwọn ọmọ rẹ rí mọ́jọ wọn ṣàṣìṣe o. Olúwa gbà wọ́n o. Olúwa gbà wọ́n. Olúwa gbà wọ́n. Jẹ́ kọ́rọ̀ ayé wọn kó yọrí sí ògo Ọlọ́run. A ó máa dúpẹ́ o. Jésù Olúwa wa. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Amen. Ní àárín àsìkò díẹ̀, mo fẹ́ kí a jọ jíròrò lórí ọ̀rọ̀ pàtàkì yìí tí mo pè ní àdììtú ìgbéyàwó. Àdììtú ìgbéyàwó. Ṣé ẹ mọ̀ tó máa àdììtú? Nínú English mo lè pè ní ambiguity. Nǹkan tó le, tó nira, ambiguity of marriage. Tó jẹ́ pé ó ṣòro yé èèyàn. Tó jẹ́ pé kò ní fọ́múlà kan pàtó tá a lè lò pé tá a bá gbà báyìí bí ó ṣe rí rè. Tó jẹ́ pé ò lè ṣàsọtẹ́lẹ̀ rẹ̀, ò lè predict bí ó ṣe rí. Nǹkan ń pè ní àdìtú nìyẹn. Ṣé ìyẹn yé yín? Ọlọ́run wá rán mi láti wá sọ fún yín pé ọ̀rọ̀ ìgbéyàwó tẹ́ ẹ fẹ́ dáwọ́lé kẹrò re o. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí mo ń sọ? Ṣe rí tí àgbàlagbà tó bá sọ rírí ayé fún ọmọdé, ọmọdé ọ̀fẹ́ lè gbàdúrà kó wọ́n mọ́ dàgbà. Róore o. Ó sì ń dá ó ń dán báyìí pé ẹ̀ tí ì lọ́kọ, ẹ̀ tí ì láya, ó dá báyìí. Kódà gan-an mo kí n kú oríire pé ẹ̀ tí ì lọ́kọ, ẹ̀ tí ì láya. Àwọn àdìtú kan wà ń bẹ̀ kó o tó gbé. N tó rọ̀ mọ́ ìgbéyàwó pọ̀ ju fífẹ́ra ẹni ilé lọ o. N tó rọ̀ mọ́ ìgbéyàwó pọ̀ ju white garment, aṣọ funfun tó o gbé wọ̀tọ̀ kanlẹ̀ tí ń wọ́lẹ̀ tí ń bọ́ kú yẹn lọ́jọ́ Sátọ̀dé. Ó jù yẹn lọ o. N tó wà, ọ̀rọ̀ tó wà lórí ọ̀rọ̀ ìgbéyàwó, n tó wà lẹ́yìn ọ̀fà rẹ̀ jèjì lọ. N tó wà lórí ẹ̀ kọjá jollof rice. N tó wà lórí rẹ̀ ọkọjá wípé wọ́n ti fọ́nì sínú ilé. N tó wà lórí ẹ̀ kọjá kan fi Mercedes gbé ọ lọ lé. Àlàyé mi yé ọ. N tó wà lórí ẹ̀ le púpọ̀ jù. Ògúnlọ́gọ̀ yín lẹ̀ sì mọ́. Torí pé nígbà míì tí n bá wo ẹ̀yin ọ̀dọ́, màá gbàdúrà tí Jésù gbà lórí àgbélébùú, máa gbà fún yín pé bàbá dáríjì wọ́n torí pé wọn ò mọ tí wọ́n ń ṣe. Àdìtú nìgbéyàwó. Ṣe rí ọ̀rọ̀ ìgbéyàwó, iṣẹ́ Ọlọ́run ni ó ṣòro ó tú wò. Òwe Oníwàásù orí 11 ẹsẹ̀ 5. Sáré sí i. Òwe Oníwàásù orí 11 ẹsẹ̀ 5. Bí ìwọ kò ti mọ ipa ọ̀nà afẹ́fẹ́, tàbí bí egungun ti ń dàgbà nínú aboyún, àní bẹ́ẹ̀ ni ìwọ kò lè mọ iṣẹ́ Ọlọ́run tí ń ṣe ohun gbogbo. Sọ ti gbọ́ bí mọ́kàn. O ò lè mọ pa ọ̀nà afẹ́fẹ́, o ò sì lè mọ̀. Ẹgbọ́n tí Jésù náà sọ́nù òwe Jòhánù orí 3, ó ní afẹ́fẹ́ ó ń fẹ́ síbi ó bá wù. Ẹ sì mọ̀, ẹ mọ̀ pàfẹ́fẹ́ ń fẹ́ ni, ẹ mọ̀ bí ó ti wá, ẹ sì mọ̀ bí tí ó ń lọ. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìgbéyàwó, nǹkan ẹ̀mí ni o. Sórí ńgbà tó bá délé ọkọ, yọ́ yọ̀ lẹ́nu pé ah ah, àṣé mo lè fẹ́ ni yìí, ó sì máa rí lójú ẹ̀ nìyẹn o. Ṣé pé nìyí náà mo sì máa fẹ́, ṣé pé nìyí mo máa fẹ́, yọ́ yà ọ́ lẹ́nu pé báwọn ah, wọ́n wàá gbà pé iṣẹ́ Ọlọ́run ni ó kọjá èrò ènìyàn. Lọ́pọ̀ ọgbà ntọ́ lọ ń fẹ́ yìí tètè ewu ni o. Ǹjẹ́ ọgbọ́n? Tó bá jẹ́ pé bó o ṣe rí inú ẹ dùn, ó ṣeé ṣe kó jẹ́ pé èṣù lọ́wọ́ ń di ọ̀rọ̀ ayé ẹ̀. Lọ́pọ̀ ọgbà ntọ́lọ́run fẹ́ fún yàn, ó tiẹ̀ lè mọ́ wù yàn rárá, ìfẹ́ Ọlọ́run yìí tètè wù yàn ṣe. Sórí àwọn kan ti ṣe ìgbéyàwó yìí, ó ti hun wọn. Àwọn kan sì ti ṣe tó pé wọn. Ṣé ẹ mọ̀ pé bí ẹlẹ́kún bá ti ń sunkún, ibẹ̀ láláyọ̀ ti ń yọ̀. Wọ́n ní ẹkún adé kò sì jọ tòde yìí, òde ọmọ sunkún òtútù, adé ọmọ sun tó rú. Ṣé ìwọ náà mọ̀ wípé bá a ṣe wà láyé, olúkúlùkù kọ̀ǹdíṣàn ní kọ̀dé sókàlùkù lọ́dọ̀? Ìwọ náà sì mọ̀ pé tẹ́ntẹ́nìkan ọ̀bá bàjẹ́ tẹnìkan ìdá, bẹ́ẹ̀ kí ọmọ ẹranko ọ̀bá bàjẹ́ tọmọ èèyàn ìdùn. Sórí àwọn tó ti sì ṣe yẹn, ẹ̀kọ́ ló yẹ ọ́ jẹ́ fún wọn tó ò tí ì gbégbèsè.
Gbogbo ń tá a kọ́ nu bílì ọ̀gbọ́n tọrọ Ọlọ́run sọ ni a kọ́ fún kíkọ́ wa ni. Láyé òde òní, ẹ̀yin ọmọ òde òní, ẹ ti change ọ̀pọ̀lọpọ̀ òwe Yorùbá. A ní ẹn tó jìn kóòtò, ẹ̀yin tí ń sọ pójú ẹ̀ lọ́fọ́ báyìí, kò sì sọ pójú ẹ̀ lọ́fọ́ o, ọ̀kára yòókù lọ́gbọ́n ni ẹ wí o. Ṣùgbọ́n ní ìsìn, torí pé ẹn tó jìn kóòtò tí ẹ̀ wà kára yòókù lọ́gbọ́n mọ́. Ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ó dàbí ọ̀rọ̀ bàbá kan láyé àtijọ́, ọdẹ ni. Ọwọ́ akú tí wọ́n bá tọ́ọ̀dẹ bá sì ti kú, dandan ni kó gbé ìpa ọdẹ. Wọ́n wá ní pé ta ni ó gbé ìpa ọdẹ yìí tó kú yìí? Ní bàbá mú bàbá mú ọmọ ẹ̀, bàbá ní kọ́ ọmọ rí ò gbé pa ọdẹ. Ọmọ wa ń gbé ìpa ọdẹ lọ́nu igbó. Sẹ́ẹ̀sì mọ̀ pé nǹkan tọ́jọ́ mọ́ bí òkùnkùn bí òkùnkùn ni. Wọ́n wá bẹ̀rẹ̀ sí jó nígbà tí ń gbọ́ róòlù. Ṣé ẹ rí kó tó di pé bàbá ikú, ẹ̀gún lógún bàbá lẹ́sẹ̀ tí bàbá fi kú. Bọ́yì ọmọ tí wọ́n á gbé ìpọ́ ọdẹ lónà bá ń jó lọ ọ́nú gbọ́n, wá ń jó lọ bí ẹ̀gún tó gún bàbá ẹ̀ lẹ́sẹ̀. Làwọn onílù bá yílù padà pé ẹ̀gún ló gún bàbá lẹ́sẹ̀ nígbà kan o, ọmọ tó ń gbà bí ẹ̀gún lọ, ọmọ tó ń gbà bí ẹ̀gún lọ. Tẹ́ ẹ bá rí pòfẹ́sọ̀ tí ń fọ́yàwó ẹ̀ létí, ó yẹ kó kọ́ ẹ́ lẹ́kọ̀ọ́ pé ọ̀rọ̀ wú ọ̀kan ìdílé aláyọ̀. Tẹ́ ẹ bá rí àwọn ẹni tó jẹ́ pé ara ẹ̀ rí bí ara ẹja, tó lẹ́wà, tó ṣe wìnì kẹ̀kẹ́, síbẹ̀síbẹ̀ tí ń wọ ẹkún ọmọ lójoojúmọ́ lé ọkọ, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ìsọ̀rọ̀ ẹwà. Ẹ̀yin èèyàn Ọlọ́run, àwọn kan ti ṣe é tó pé wọn, àwọn kan ṣe é ohun wọn. Wọ́n ń gbàdúrà fún ọ pé lórúkọ Jésù kò ní hùn wọ́n. Ó jẹ́ farabalẹ̀ ọgbọ́n tí mo fẹ́ sọ dáadáa, àsìkò tá a ní ọ̀pọ̀ o. Sórí àwọn ará àdìtú ìgbéyàwó, jẹ́ fún nìkan márùn kan náà tó fi mọ̀ pé àdìtú ni lóòótọ́. Number one, sọ mọ̀ pé ìyàwó ò ṣeé yẹ̀ wò ṣáájú ọjọ́ ìgbéyàwó. Àdìtú kan nù wo, ìyàwó ò ṣeé yẹ̀ wò ṣáájú ọjọ́ ìgbéyàwó. Ọjà òkùnkùn ni. Goods once bought in good condition yóò ti wà lára rìsíìtì kó tó gbọ́jà kúrò níbi ó ti rà àbírọ́ are not returnable, no exchange, no return of money. Tó fi mọ̀ lọ́rùn rẹ o, ìyàwó ò ṣe é yẹ̀ wò ó, dẹ̀ tí ì mọ̀rú tútí ọ̀pá tó bá délé o, ó tí ì mọ̀ kọ́lọ̀ tí ó yọ o, torí ìwà dùn gbé pamọ́ tá a bá tí ì ṣègbéyàwó. Ẹ tó lè gẹ̀ẹ́tì èèyàn tá a fọ́ lọ́hùn. Ẹsẹ̀ náà tí wọ́n fẹ́ra wọn sọ̀nà máa mérí fún wọn. Ìrírí tí mo ti là kọjá rí, inú mi dùn tọ́rọ́ lọ́n kó ń yọ. Ọlọ́run tó kó ẹ̀yin tó kó mi yọ yóò kó ẹ̀yin náà yọ. Ìyàwó ò ṣe é yẹ̀wò, tó máa gbọ́ bá ṣe é yẹ̀wò ni àbá ní ká kọ́kọ́ try rẹ̀. Tá a bá try rẹ̀, tá a bá rí i pé a lè bá gbé. And let me tell you, God is never in support of anything called trial marriage. No trial. You don't try it at all. No testing. Ṣé yẹn clear? Ọ̀dáhùn. Ó mìíràn nípa abẹ náà tí sọ̀rọ̀ màtú ní pé ọkọ gan ò ṣeé dánwò. Tọba lẹ́nìkan sọ̀nà ọ̀fẹ́fẹ́ tàbí lẹ́nìkan lọ́kàn pọ̀ fẹ́fẹ́, ò lè dánwò láti mọ bó ṣe mú pápá sí. Ò lè dánwò láti mọ, kò sí bọ́lá hun ò lè mọ̀. Torí ọmọ náwó fún ọ lójú ọ̀nà, kò ní jẹ́ ọmọ àlá. Tó ti yẹn ń sìn. Sọ́ọ̀dẹ̀ mọ̀ pé nígbà àbàgbà àwọn ẹ̀dà bà la aṣojú àánú, tá a bá gbà àwọn ẹ̀bà aṣojú àánú, tá a bá ti yó tán àdọ̀kọ̀ olóhùn. Yìí máa yà mí lẹ́nu, kí ló fà tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń para wọn lẹ́nu ńlá níbẹ̀rẹ̀ ìgbéyàwó wọn tó di pé ìgbà tí ìgbà mú tí kẹríkẹrí bá ròde ní ìparí ẹ̀, kí ló fà á? Ìyàwó ò ṣe é yẹ̀ wò, ọkọ ò ṣe é dánwò, ṣé yẹn yí ọ? Nọ́mbà 2, kò ṣe é gbé jù lẹ́ o tó bá dẹ̀yìn iná. Kọ́lẹ̀ mo ṣe sọ́hun, kò ṣe é gbé jù lẹ̀ tíyàwó ẹ bá di ẹ̀yìn iná. Sọ ọmọ túnmọ̀ ẹ̀yìn iná, coal of fire. Sọ ọmọ pé ò ṣe é handle, àbọ̀ ṣe é handle pẹ̀lú ọwọ́ lásán, kò ṣeé ṣe. Ṣùgbọ́n tíyàwó tó o gbé bá dẹ̀yìn iná, ò lè gbé jù lẹ̀ pàà. Ọmọ ọ̀ràn náà ni àfòmọ́tìdí wọ̀ lọ́rùn ọ̀pẹ. Kò ṣeé gbé jù lẹ́ o, àdètú mìíràn nìyẹn o. Kí wá sí ẹnìkan lórí ìyẹn náà, tó ẹni tó fẹ́ yẹn tọkọ̀ ń bá lọ dìdàkudà, ọkọ rí òní dìdàkudà.
Ó ní ẹ máa fi gbogbo ẹnu sàmì tí n bá ti ń gbàdúrà. Ẹlòmíì ó sì lọ́kọ tán, kò ní pẹ́ lórí ọkọ ọ̀bà yìí, ó lè kọ́ ọ lẹ́ o. Ẹlòmíì ó sì lọ́kọ tán, kò ní mà, yóò fi wà pamọ́, àsólè ni yóò kàn sí fẹ́rẹ́ jógì náà bá dẹ̀ mu náà bá là mẹ́wọ̀n gbére. Ó lè kọ́ o. Wo ó dijọ́ bá kú ẹ̀wọ̀n kó tó free. Ó lè jẹ́ àdàmọ̀dì Kírísítẹ́nì, Kírísítẹ́nì ìgbàlódé, arúmọjẹ ìgbàgbọ́. Kẹ̀sì marriage tán, kọ́bẹ̀ sí mu champagne, kọ́ padà ẹ̀yìn, kọ́ mọ̀ lọ ṣọ́ọ̀ṣì mọ́, kọ́ mọ̀ dìgbàjúrò ọ̀, ó lè kúrò lọ́dọ̀ rẹ o. Ó lè fẹ́ yàwó nǹkan kó discover pé àṣà jẹ ni. Bẹ́ẹ̀ bá ti jọ sùn ọkàn ọjọ́ kan tó ní kó ojítọ̀ kó pẹ́ o, ó ju bíi kò ju bíi ọ̀sẹ̀ 3 lọ tẹ̀sí márèèjì, ọkàn ní kó ojítọ̀ lójú tọ́gbẹ́sẹ̀ kan tọ́gbẹ́sẹ̀ kan ha ara òkè lómi lómi torítorí ó ti lọ jìnnà. Abájọ tó à ń lálà burúkú ọ̀nlálà burúkú ọ̀nlálà burúkú ọ̀nlálà kálà, ó sì gbàdúrà gbàdúrà ẹ̀, ó ti sùn pẹ̀lú ẹ̀gún, ẹ̀gún ọmọ ẹ̀gún ọ níhà, ó lè kọ́ ó. Ṣẹ̀wárà di tutọ́ wà ń bẹ̀ báyìí, kò sí gbé jù lẹ́ o. Òmíràn ìkẹta, kò sí pààrọ̀ tí ọba dáa. Ọwọ́ àdán tán wá rí ah irú ẹni wo mo wá fẹ́, ìwọ Ọlọ́run mọ̀ ṣàánú mi o. Ẹ̀ẹ́n wọ́n sì mú ọ lọ lé yín, àbúrò rẹ tó tọ́, àbúrò rẹ òun lẹ́ òun níwàjú ọ lọ, àbúrò rẹ níwàjú ọ lọ, ọ wà lọ́ má àbúrò rẹ kò ṣeé ṣe. Ṣé o ti gbọ́? Ó sì lé lọ́ọ́ fà kalẹ̀ kọ́ mẹ́lòmíì ládùúgbò yẹn. Kò ṣeé pààrọ̀ o tí ọba dáa o. Ṣé o ti gbọ́? Ọba àtúwò ńgbò túwò ńgbò délé tó túwò lórí pé ó ti rà látinú máa fọ́rìn. Kò ṣeé pààrọ̀ o. Òmíràn ìkẹrin ó ní pé owó ò ṣeé gbà padà o, ọ̀dẹ̀ ti náwó nára o, ó ti gbìyànjú o, ṣùgbọ́n owó ò ṣeé gbà. Máa kọ́, owó ò ṣeé gbà o. Ṣé o ti gbọ́? Ọlọ́run ní jẹ́ òfowó ẹ̀ rárá kúrà. Ó tún sàmì dáadáa. Ó tún sàmì dáadáa. Ṣé ẹ mọ̀ pé ìyàwó ti sọ̀rọ̀ fẹ́ nísìnyí? Pàápàá ìlú tó bá lọ fi ọmọ àwọn ọmọ ará wa lọ́hùn yẹn, wọn náà mọ iye tó san, kọ́ wá gbérú ẹ̀ délé tán, kọ́dọ̀mọ́gí omi, kọ́dẹ̀já mọ́ ọ lọ. Sọ pé wàhálà ńlá ni. Owó ò ṣeé gbà padà. Ó dẹ̀ ti jìyà jìyà, ọkàn jìyà lásán, ọkàn náwó lásán, náwó ànánù lásán. Owó ò ṣeé gbà padà. Ìkarùn-ún, kò ṣeé patí o, kọ́ wá fi dí gẹrẹwu, kò ṣeé fi kẹ́wọ́ kó fi wá mi yìí. Sọ gbọ́, kò ṣeé patì fi dí gẹrẹwu, kò ṣeé kẹ́wọ́ fi wá mi. Àmọ́ lè pàtì kò sọ pé wẹ́ẹ́ ẹ́ẹ́ wo, let me tell you, what is done can never be undone. O ti ṣe, o ti ṣe ná, kò ṣeé patì kò kẹ́wọ́ máa fi wá mi. Ẹ jẹ́ serious pẹ̀lú nǹkan tí mo ń sọ yìí. Dada. Sórí ọ̀rọ̀ gbéyàwó, ọ̀rọ̀ ẹ̀mí ní ẹni ara ò lè ṣàṣeyọrí nínú ẹ̀ láìláì. Tó bá jẹ́ ni ara tágbèsè ní ti ọ̀lọ́pọ̀pọ̀ tó lọ ṣọ́ọ̀ṣì àti ṣe gbàdúrà dógún àti ṣe bọ́nú ẹ̀ṣẹ̀ dọ̀ràn, bó o ṣe ń ṣubú ló ń dìde ojoojúmọ́ lọ́n ka bàbá wa tí ń bẹ ní ọ̀run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Lọ́n sọ pé ẹ̀mí ń fẹ́ ọ̀sà ìlera fara pọ̀ gbàgbọ́ gan tó ọba jiná dénú ó ṣàṣìṣe lórí ọ̀rọ̀ marriage. Wo kì í ṣe fún ọ̀jẹ̀ wẹ̀wẹ́ nù gbàgbọ́ o. Àwọn tó ti ní ìrírí, àwọn tó ti dàgbà nú ẹ̀mí nígbéyàwó máa pé. Tó o bá sáré bọ́nú ẹ̀ kò sí ń sáré kú o. Ìwọ mọ̀ pé ọ̀rọ̀ ọ̀run àti bẹ́ẹ̀ náà kànga, ṣùgbọ́n tó o bá fẹ́ bẹ́ kú òǹbẹ́ ò lè bẹ́ kú ò lè bẹ́ jáde bó o pẹ̀lú ó fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ pẹ̀lú sùúrù tó o bá fẹ́ kú ònú kànga, ṣùgbọ́n tí ìgbéyàwó ò tiẹ̀ lè kú ò pa. Tó o bá kànga ayé ni ẹ̀ ń bá ti bẹ́nu ẹ̀ jùà, tó bá jẹ́ pé ń gbọ́ bẹ́nu ẹ̀ jùà lọ́ba ọ̀nì ìwà àtọ̀nílẹ́jọ ja ìjàkadì tó ikú. Ọbẹ̀ nu kànga àgbéyàwó jùà lọ́bẹ̀jọ olóró ọjẹ́ múra dáadáa bí òrì bẹ́ẹ̀ inú ọ̀kànga ni ọ̀pọ̀ sí. You have to be serious, absolutely serious about it. Ọ̀rọ̀ ẹ̀mí ni o, kó o lè mọ̀ pọ̀ ọ̀rọ̀ ẹ̀mí ni. Wo Matthew orí 19. Matthew orí 19, jẹ́ ká wo ẹsẹ̀ 10. Matthew 19 verse 10. Jésù sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Nígbà tó dé point kan, àwọn ọmọ ẹ̀yìn náà bọ́hùn, wọ́n sọ̀rọ̀.
Ní verse 10, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé bí ọ̀ràn ọkùnrin bá rí báyìí sí aya rẹ̀, kò rọrùn láti gbéyàwó. Ẹ̀gbọ́n tí ọ̀rọ̀ ní Jésù sọ débẹ̀ o. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn wá gbọ́n tí Jésù sọ pé ṣé ó le tó báyìí, ẹlòmíràn kan rò bá ń dáyà àdá wọn ni. Ẹni èwo ló lè ń bẹ̀ sẹ́ẹ̀sì mà, àwọn oníwàásù gbàlódé ti pọ̀ nígboro. So ń gbọ́ jẹ́ pé bí tiẹ̀ bá ti sẹ́nu amọ́nèjì ara wọn lọ ni wọn ò fẹ́ káṣírí ayé àwọn hàn ta. Ẹlòmíín lu ìyàwó ẹ̀ tó sì jẹ́ mínísítà. Ẹ̀sẹ̀ tí ń lu ìyàwó ẹ̀, ẹnu ọ̀rọ̀ wo ló ní? Ẹni tí ọ̀dà sọ fún ni tọrùn ẹ̀ káàwó, ẹni tí ó fún ni lóògùn egbò ojúgun ẹ̀ káàkíyèsí. Ẹnu ọ̀rọ̀ wo ni ẹni tí ń lu ìyàwó ẹ̀ ní? A sọ pé wọ́n sọ̀rọ̀ lórí ìdílé aláyọ̀, ẹlẹ́yìn ọ̀lọ́rọ̀ fẹ́yìn ọ̀dọ́. Ṣùgbọ́n gbọ́ jẹ́ pé bí wọ́n ṣe ṣe tiẹ̀ náà náà fẹ́ kẹ́ ẹ ṣe tí ọjẹ́ sọ̀rọ̀ ẹ̀kọ́ gbòòtọ́. Nígbà tó Jésù bá ọ̀rọ̀ débi kan, àwọn ọmọ ẹ̀yìn ní ilé ilé pọ̀ tó ọ á ní bí ọ̀ràn sọ pé ọ̀ràn ni ẹ pè ọ̀ràn, ọmọ ẹ̀yìn ọ̀pẹ̀ ìgbéyàwó lọ́ràn, ọ̀ràn ni o. Ọjẹ́ tètè mọ̀ lọ́ràn bí ọ̀ràn ìyàwó àtọkọ bá rí báyìí, bí ọ̀ràn ọkùnrin bá rí báyìí, ọ̀ràn àbí òsínú báyìí tiẹ̀, bí ọ̀ràn ọkùnrin bá rí báyìí sí aya rẹ̀, wọ́n ní kò rọrùn láti gbéyàwó. Bíbélì atọ́kalẹ̀ mi ń kà, Bíbélì Yorùbá sọ pé kò sàǹfààní, ó bẹ́tà kéèyàn ò dúró bẹ́ẹ̀ tí a sọnù kò sàǹfààní. Nígbà Jésù sọ tìtọ́ nípa ìgbéyàwó fún wọn tó náà, àwọn ẹni ara ò lè ṣàṣeyọrí ń bẹ́ẹ̀. Ọjẹ́ bí rẹ̀ léèrè, tó ọ̀bà tí ì mọ Jésù, kọ́kọ́ wá Jésù rí, wọ́n ti wò mọ̀ wọ́kọ́. Tó ọ̀bà tí ì ní Jésù tó ń wọ́kọ́, ọkọ kọ́kọ́ lórí o. Tó ọ̀bà tí ì ní Jésù tó ń wáyàwó, ìyàwó kíyàwó lórí. Obìnrin sì pọ̀ ń gbòòrò, aya lọ́wọ́n. Ìyàtọ̀ wà láàrin obìnrin àtìyàwó. Aya ọ̀tọ̀, ó ní ẹ̀ńtọ́ra aya fẹ́, kò sọ pé ẹ̀ńtọ́rí aya rere fẹ́. Aya gbọ́dọ̀ jẹ́ rere. Ẹ̀ńtọ́ra aya fẹ́ rójú rere ọlọ́. Aya wọ́n o, obìnrin pọ̀, ènìyàn burúkú pọ̀ bí ìgbẹ́, ẹni rere lọ́wọ́n jojú lọ. Tọ́ọ̀bá tí ì mọ Jésù tó ń wáyàwó, ìwàkuwà lòun rí, ó sì rírì kúrì. Ìkan ṣáájú kan, ìkan ṣáájú kan, tó ti yẹn sìn, ọ gbọ́dọ̀ kọ́kọ́ wá Jésù kan. Torí á ní ẹni wò tọ́ọ̀bà ní Jésù tó ń wáyàwó, mọ́ sọ fún ọ, ẹni bí ahun nira hun he o. Sọ ẹni tí ọba ṣe ha, tí ọba jẹ́ èèyàn harahara náà, bó o lọ ṣe lè rí alábàáhùn he? Tí ọba jẹ́ èèyàn harahara, ẹni bí ahun nira hun he o. Èèyàn bí àrìnà kò náà ní ègbé, because òní lọ́nú gbó kan sọ pé ọmọ rí ọmọ èèyàn máa rìnà kò gbé ni, òjijì lèèyàn kò gbé ní. Sọ pé èèyàn bí àrìnà kò ní ègbé, ẹni bí ẹlẹ́bọ̀tọ̀ ní ẹ̀gbádìí ẹ̀. So irú èèyàn tó bọ́ ọba ṣe rí náà lẹ́ńtọ́ fi ń rì bákan náà náà lẹ́ẹ̀ṣẹ̀ jọ rí. Tó ọba jọ ń sún ẹ̀sùn ẹ̀, wọ́n máa kíyèsí ọgbọ́n ń sún ẹ̀sùn ẹ̀bí rẹ lórí. Ẹ̀ ń bá múnánú ẹ̀mí kò ní fẹ́ fi ń sún ẹ̀sùn ẹ̀, kò ní fẹ́ fẹ́ sẹ̀ka sùn ló èèyàn. Ṣé nǹkan tí màá sọ yí ọ dáadáa? Kíyèsí o, ẹni ara ò lè ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ gbéyàwó, ẹni ẹ̀mí ló lè ṣàṣeyọrí mbẹ̀. Báwo la ṣe é mọ ẹni tó yẹ afẹ́? Àdìtú bẹ̀ nu máa wò ó. Báwo la wá ṣe é mọ ẹni tó yẹ afẹ́? Bá a bá mọ̀ ní ẹ̀, ọ̀la rẹ̀ ńkọ́? Tó a bá tiẹ̀ kọ́lọ́ kàtẹ́ sọ́pọ̀ Ọlọ́run gan fi ọ̀la rẹ̀ hàn ọ́ gan, àná rẹ̀ ńkọ́? Lórúkọ Jésù, ò ní bá Jónà wọkọ̀. Mo ní sì máa ń gbàdúrà ẹ̀ máa sàmì kó le. Mo lóò ní bá Jónà wọkọ̀. Sọmọ pé ńgbà Jónà jọyìn ọkọ̀ lọkọ̀ bẹ̀rẹ̀ sí rí. Àwọn tó bá nu ọkọ̀ tí wọ́n ti ń bọ̀ láti bí ó jìnnà, ọkọ̀ wọn ò rí tí wọ́n pàdé Jónà o. Ẹlòmíì kò sórí ìburú tẹ́lẹ̀, ìgbéyàwó ló ṣe tó sórí ìburú o. Ẹlòmíì ó ní fútọ̀ tó dá, ọjọ́ iwájú tó dá, ṣùgbọ́n ọkọ tó sì fẹ́, the destiny was quenched. Ọjọ́ iwájú ẹ̀, ọjọ́ iwájú rere ẹ̀ apani ẹ̀ pátápátá torí pé ó sì ọkọ fẹ́. Bí Jónà ṣe wọnú ọkọ̀ báyìí lọkọ̀ bẹ́ẹ̀ sì rí, torí pé Jónà ti forí gbègún. Ẹni tó bá bẹ́ẹ̀ ní ègún wọkọ̀, àfàìmọ̀ kò mórí délé ló lè mórí délé. Wọ́n bá Jónà wọkọ̀, ọkọ̀ ayé wọn sì dàrú. Wọ́n bẹ̀rẹ̀ sí ju gbogbo nǹkan tí wọ́n ti ń gbé bọ̀ látọ̀nà jẹ́jẹ́ tí Jónà ọmọ bí wọ́n ti ń gbé bọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí jù nú omi. Wọ́n pàdánù nǹkan tí wọ́n ní nítorí Jónà, torí ọ̀rọ̀ tán ọmọwọ́ tán ọmẹsẹ̀. Ó jẹ́ gbàdúrà dáadáa, ó jẹ́ gbàdúrà dáadáa, ó jẹ́ gbàdúrà dáadáa, ó jẹ́ gbàdúrà dáadáa. Kó gbàdúrà gbà yọrí, kó gbà kó tún gbà kó tún gbà, kó gbà kó gbà débi ìdánilójú. Ibì kan wà tí èèyàn máa gbàdúrà dé tọ́lọ́run sọ pé mo ti gbọ́ àdúrà rẹ. Tọ́ ọ̀bà tí ì gbọ́ pé mo ti gbàdúrà rẹ pẹ̀lú evidence, ọjẹ́ mọ̀ sí wà àdúrà, ọjẹ́ mọ̀ sáré yàn, ọjẹ́ mọ̀ wojú ẹ̀ pé a máa kọ kúrọ́sìsì, ọjẹ́ mọ̀ wò pé ń bí ṣe máa lìdí àdúrà tí máa gbà belebele bí ewé ojú omi níwájú pẹpẹ ń bí, ọjẹ́ mọ̀ wò yẹn bí ṣe máa ṣe bí tí máa gbàdúrà bí Èlíjà wò.
Ìbá àmọ́ takìtì kan máa forí sọlẹ̀ wájú pẹpẹ ń bì kan sọ pé yọ̀jọ̀ kọ rí o. Bó o ló ṣe máa ń gbà káti ọ̀sọ́ pọ̀ ọmọ àná ọ̀la ẹ̀, bó o ló àná rẹ̀ ńkọ́? Báwo ni ibi tí o ti ń bọ̀ kò ṣe ní dín ní bí a ti ń bọ̀ ṣe ní dín lọ́wọ́ bí a ń lọ o? Àbá mọ̀ pé your yesterday can affect your tomorrow. It's very simple. Téèyàn ọba finá gbó ló fi ẹ̀kọ́ gbá àlà dáadáa. Tó ti yẹ ọ bí ò rí bẹ́ẹ̀, iná ta lọ sóko ẹlòmíín yóò sì jí gbèsè, ó lè má bọ̀nú ẹ̀ láìláì. Àdìtú ìgbéyàwó Ọlọ́run nìkan ló lè bá ní tú. Ohun tá a ní tàbí tá a jẹ́ kò ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìgbéyàwó mímọ́ àti ìdílé aláyọ̀ rárá. N tó o ní tàbí n tó o jẹ́, mo fi ń sọ fún ọ pé mọ́rò ti wè díìdì tọ́ka. Tó o bá fi sabuké fẹ́yàwó wọ́n ó mì pé sabuké gan lọ márì ọ̀ márì ẹni yẹn. Tí sabuké bá jóná wàhálà so ọjọ́ yẹn ń fẹ́ tán o, má fẹ́ wà fẹ́ o. Sọ ti gbọ́, ó lè pọ́n yóò bí ọmọ ata ẹ̀ kò mí ní anything o. Ó sì lè dúdú kó dúdú kọ́mọ tiẹ̀ sápá kan lára ẹ̀. Ìyá rẹ̀ kíáfù gan-an, ó tọ́jú ẹ̀ dáadáa, kọjọ́ fọwọ́ jóná, kọjọ́ fẹsẹ̀ jóná, òun náà tọ́jú ara ẹ̀, kọ̀ wá sí àpá kan lára ẹ̀, ó sì bọ̀ wálẹ̀ bẹ́ẹ̀. Ọjẹ́ sọ̀rọ̀ ẹ̀, ọjẹ́ sọ̀rọ̀ ẹ̀ bu ọ̀dà olójú kò mú ọ̀lọ́, ọjẹ́ sọ̀rọ̀ ẹ̀ ọ̀dà. Ó sì lè lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀ tó ti yọ, ìyẹn ò tí ì garanti pé yọ tọ́jú ẹ̀. Ọ̀n bí ìyá máa lówó tí ọmọ náwó ta tí ò sì náwó lé. Àìmọye àwọn bàbá àyà tí wọ́n máa ń yánpa agbádá níta tí gbogbo èèyàn máa sọ pé ránkà dèdè tó ọmọ wọn ó sì máa jìyà nínú ilé tó ní rówó skul san. Wo ó lè wà nípò ipò mi anything ọ̀ tí ìkànnì aláwìyé ni. Tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, ọlá máa sí lọ nílé ẹni ẹwà sì máa ti pa ìsàn dóhun àbùkù. Olówó òní dodo sì bọ́ dọ̀la, olówó òní lé àbẹ́ òtí ṣé ẹ̀yin ọ̀kanú aláwìyé ń gbẹ wà ní pàyàmọ́rí ní sùkúù pàyàmọ́rí ṣé ẹ̀wà ẹ̀ka ó ṣe wà ń bẹ́ẹ̀ nìyẹn. Tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, ipò ní nǹkan kan ṣe pẹ̀lú ìdílé aláyọ̀. Is that clear to you? Ọgbọ́n ọgbọ́n yẹn náà ni ọmọ èèyàn jẹ. Àǹtí ó smart, á dẹ̀ smart fún ẹ náà, yọ yẹ ọ lẹ́nu. Yóò ìyàwó kejì, ìyàwó mi ó ti wá ń ta fún láàrin ọdún 5 òní mà bó ti ní òní àbí òde òpin ní bàbá tí ó máa ṣe kó má nílùú míì tí ó sì máa tọ́jú ẹ náà nulẹ̀, ó sì ní fura. Smartness lọ́fẹ̀ẹ́ ọ̀dẹ̀ ń lò fún ẹ. Gbogbo ẹ̀ lọ́ máa kùnà. So ọ gbọ́dọ̀ fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́. Àkókò wa ń lọ díẹ̀díẹ̀. Jẹ́ kí n sáré sọ nǹkan mẹ́ta fún yín. Ẹ jẹ́ n máa sọ lórí àdìtú yíyàn, àdìtú, ambiguity of choice. Sórí sọ́ra lórí ẹ̀ ń tọ́ yàn láti fẹ́ o. Kó o rántí àwọn nǹkan kan tí mo fẹ́ sọ yìí. Rántí pé kò sí àtúnṣe lẹ́yìn ìgbéyàwó o. Só ti yẹ kádàrá rẹ ọjọ́ iwájú ń bẹ lọ́wọ́ ẹni tó yàn. Rántí pé ẹ méjèèjì yóò di ọ̀kan, àjàgà ni kò ṣeé fi agbára bọ́ọ̀lẹ̀ o. Ǹjẹ́ o mọ̀ pé ẹni tó yàn ó lè ṣe okùnfà oríire rẹ̀? Ẹni tó yàn láti fẹ́ ó sì lè ṣe okùnfà kú ẹ̀, ó lè ṣekú pa ọ́. Wọ́n wá àpẹẹrẹ Sólómọ́nì. Ẹni tó fà á tí ọgbọ́n fi dagọ̀ mọ́nú, ẹni tó fà á tọ́jà pé bó ṣe gbọ́n tó ó di gbẹ̀wùdà ní kàìnkàìn náà ni kò yí ọ ni. Ẹ tó ti kọ́lé Olúwa tí wọ́n ń kọ́lé fún each and every one of his wives. Ilé òrìṣà tí wọ́n ń kọ́lé òrìṣà fún wọn. Abẹ́ ẹ̀ mọ iye ilé òrìṣà tó kọ́ ni 1,000 lé lọ́mọ kan, 1,000 temples, idol temples for idols lọ́mọ kan lẹ́yìn ilé Olúwa. Tọ́gbọ́wọ́ òkè báyìí tó gbọ́ ọlọ́nkúnnú tẹ́ḿpìlì Solomoni. But kí ni wàhálà yìí ẹ̀? Ọmọ Fáráò ìlú ìṣẹ̀lẹ̀, ọmọ Fáráò. Èèyàn a máa bọ́ tàbí oṣooríire, ọmọ Fáráò ló ìṣẹ̀lẹ̀. Ìwọ lọ́ọ̀ká nínú àwọn ọba kejì orí 11 ẹsẹ̀ 1 lọ́ọ̀ká mbẹ́.
Bóyá àwọn ọba kìíní sì ni sálọ̀ọ̀kà orí 11 ẹsẹ̀ 1 wo. Tó bá wo Nehemiah orí 13 ẹsẹ̀ 26, ó ní bí Solomoni ṣe gbọ́n tó, ó ní ṣé ẹ mọ̀ pé àwọn obìnrin àjèjì jẹ́ kàkà yẹn Nehemiah orí 13 ẹsẹ̀ 26, ó ní Solomoni ọba Israẹli kò wá dẹ́ṣẹ̀ nípa irú àwọn obìnrin wọ̀nyí. Bẹ́ẹ̀ ni láàrin orílẹ̀-èdè pọ̀ kò sí ọba kan bíi rẹ̀ tí Ọlọ́run rẹ̀ fẹ́ràn. Òun Ọlọ́run sì fi jẹ ọba lórí gbogbo Israẹli. Síbẹ̀síbẹ̀ àwọn àjèjì obìnrin mú òun pàápàá ṣẹ̀. Àmọ́ àwọn àjèjì obìnrin wọ́n mú òun pàápàá ṣẹ̀. Wọ́n wà pẹ̀rẹ̀ Samson. Samsoni alágbára. Samsoni alágbára. Kí ló ṣẹlẹ̀ Samsoni alágbára? Ẹ sáà mọ̀tán ẹ̀ dáadáa, bẹ́ẹ̀ mọ̀tán rẹ̀. Nígbà tó di obìnrin kẹta lọ́rọ̀ ẹ̀ yíwọ́. Dẹ̀lílà bá kanlẹ̀ gbégbéngbé. Kí èèyàn máa sọ fún ọ pé à bá a bá tiẹ̀ fẹ́ jẹun yà ìwọ ọkọ mi. Mí ni ẹ o. Káàzùm ni o. Pé mo àfẹ́ jẹun yà báyìí, àfẹ́ dì ọ́, a sì fẹ́ jẹun yà. Sàṣírí ayé ẹ fún mi. Bí ìbá ṣe pé ẹni tí wọ́n ti kó kínní òkè wọn, wọ́n ti kó gbogbo ẹ̀ lọ. Ó dẹ̀ wá ń sọ, ó purọ́ lẹ́ẹ̀kínní, ọjà rẹ̀, ó purọ́ lẹ́ẹ̀kejì, ọjà rẹ̀, ó tún purọ́ lẹ́ẹ̀kẹta, ó tún já rẹ̀, ó sọ èsì wàá sọ àṣírí ayé ẹ̀. Bí ṣe ń sọ fún pé kó máa ṣe náà ní í ṣe o, ó dẹ̀ ń fi àwọn ọ̀tá rẹ̀ pamọ́, wọ́n dẹ̀ ń jọ́ sí i. Wọ́n ń gbàdúrà fún ọ pé lórúkọ Jésù ò ní kú ọwọ́. Ẹ̀ ń sí ìyàwó fi ọ̀gbọ́n, ẹ̀ ń sí ọkọ ní ọ̀gbọ́n o. Òòrìn tí Samson dàgbé yẹn ayé ẹni. Ẹnìkan bẹ tá à ń pè ní Abigail nínú First Samuel 25 tó bá délé ọlọ́kà. Òun náà sí ọkọ ní. Abigail lọ fẹ́ Nábálì. Ọmọ tó mọ Nábálì ni, ọmọ èṣù, ọmọ ọlọ́lọ́fẹ́ ọmọ èṣù. Wọ́n ní ọmọ Beliali ni, wọ́n describe ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Beliali, ẹni tí ò ṣe é bá sọ̀rọ̀. Ẹ̀ tó wà lọ kó sí lọ́wọ́ nìyẹn. Eventually ọmọ kò pẹ́ tó fi kú, kò pẹ́ tọkọ yẹn fi kú, ò ní fẹ́rù ẹ̀ sọ̀yàn. Wọ́n àwọn ọ̀rọ̀ èèyàn tí mo fẹ́ gbọ́ rè o. Number 1, yàgò pátápátá kúrò lọ́dọ̀ aláìgbàgbọ́ o. Sọ ti gbọ́? Ta la aláìgbàgbọ́? Ẹni tí ó bá ti gbà ń tọ́ gbà. Ẹ má jẹ́ àwa lọ jìnnà. Tí ó bá ti gbà ń tọ́ gbà, má fẹ́. Òdodo ọ̀rọ̀ rèé o. Kì í pé èèyàn má sọ o. Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14 ti sọ fún wa. O sì ti ń kà tipẹ́. O ti ń kà tipẹ́. Yàgò pátápátá lọ́dọ̀ aláìgbàgbọ́. Àwọn kan wà nù yín tí wọ́n ní girlfriend ńgbà kan. Bí n bá parọ́ ẹ máa já mi o. Àwọn kan wà nù yín tí wọ́n ní boyfriend ńgbà kan, tí wọ́n ní girlfriend ńgbà kan. Ọwọ́ àgbà Jésù tán. Ọwọ́ ń wẹ̀yìn bí aya Lọ́ọ̀tì. Girlfriend yẹn tó wà ní Sódómù, ọ̀fẹ́ mu wá Kénáánì, kò ní bá wà. Kò ní bá wà bí ọ̀bà tó ń fọ ọ padà. Ẹ̀yẹn lọ agbẹ́kẹ̀lé ọ̀wà àrọ́kọ́ ń sọ̀ọ̀sì ọ̀. Ọlọ́run ajẹ́yà ọ̀jí ọ́. Gbàgbé ẹ̀. Ohun àtijọ́ ti kọjá lọ, Bíbélì wí o. Gbogbo nǹkan ti di tuntun o. Àbí òye ọ, yàgò fàlà ìgbàgbọ́ o. Ó lè máa pretend. Tó bá lẹ́mìí Ọlọ́run ọ̀dàn mọ̀. Tó ti yọ, yàgò fàlà ìgbàgbọ́. Aláìgbàgbọ́ ń bẹ́ ń sọ̀ọ̀sì ń bẹ́ ń fellowship náà. Tọ́jẹ́ pé àwọn kan wà tó yẹ pé torí ọkọ ní ẹsẹ̀ gbogbo tí ń ṣe. Ẹ̀yin ò mọ̀, Ọlọ́run nìkan ló lè ṣèdájọ́ àfẹ́yẹ́ pínran. Tọ́jú pé torí ọkọ yóò tí ó múra gidigidi. Mo ti rírú ẹ̀ rí, ìrírí ní ìrírí ń bá bá olùkọ́. Ntójú èèyàn rí ní ń jẹ́ rírí. Àmì nǹkan tó máa sọ yí ọ. Róore o, róore o, róore o. Kíjì mèrèrè ọsọ gígùn kọ́ ọmọ bá àgùngi aládìí o. Róore o. Mo ní ọ yàgò pátápátá lọ́dọ̀ aláìgbàgbọ́. Só o ti gbọ́? Ìbá àmọ̀wé, ìbá àti lọ ìlú èbó ti dé, ìbá àmọ́ gun mọ́tò, ìbá àmọ́ ṣiṣẹ́ ní NNPC, yàgò. Ìbá àmọ́ ṣiṣẹ́ Wema Bank, yàgò. Gbogbo tó ń wò yẹn kò tó pọ́n o. Ìfẹ́ Ọlọ́run àkọ́kọ́ fún ọ ńlọmọ Ọlọ́run. Só o ti gbọ́? Ọmọ Ọlọ́run ni ó fẹ́ o. Tó o bá fẹ́ràn ara ẹ ni o, ọmọ Ọlọ́run ni ó fẹ́ o. Nítorí náà kọ́ wá tó yàn, ọ gbọ́dọ̀ kọ́kọ́ béèrè lọ́wọ́ Ọlọ́run. Kí mo wí o? Ọ̀sán tí mo wí sọ. Mo ní kó o béèrè lọ́wọ́ Ọlọ́run. Á wo àpẹẹrẹ ẹnìkan, àpẹẹrẹ Dáfídì, First Samuel 23, First Samuel 23, ká wo ẹsẹ̀ 2 to 4, First Samuel 23 2 to 4. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa pé, ṣé kí èmi ó kọlu àwọn ará Filistini wọ̀nyí? Olúwa sì wí fún Dáfídì pé, lọ kí o sì kọlu àwọn ará Filistini kí o sì gba Kèyílà sílẹ̀. Sọ̀ǹgbọ́n o. Wo Àwọn ọmọkùnrin tí ó wà lọ́dọ̀, wo verse 3, àwọn ọmọkùnrin tí ó wà lọ́dọ̀ Dáfídì sì wí fún un pé, wò ó, àwa ń bẹ̀rù ní iyì ní Júdà, ǹjẹ́ yóò ti rí nígbà tí àwa bá dé Kèílà láti fi ojú ko ogun àwọn ará Filistini? Dáfídì sì tún béèrè lọ́dọ̀ Olúwa. Ọdẹ kìlò. Olúwa sì dá lóhùn sí wípé, dìde kí o sì sọ̀kalẹ̀ lọ sí Kèílà, nítorí pé èmi ò fi àwọn ará Filistini náà lé ọ lọ́wọ́. Ṣe rí i pé Dáfídì, he was doubly sure before he went out. Ẹ̀ẹ̀mejì ló bí ìtọ́ lọ sọ pé, ah, mímì mi ò ní ọ lọ. Tọ́lọ́run àbá tí ì sọ pé ọ̀fẹ́ bí òun nìkan ọ̀fẹ́, tọ́ ọ bá fẹ́ yọ̀ yọ̀ lẹ́nu, yọ̀ yọ̀ lẹ́sẹ̀. Ṣàlàyé mi yí ọ, béèrè lọ́wọ́ Olúwa. Tọ́ ọ bá wo orí 30 ẹsẹ̀ 8, wò mọ́ tiẹ̀ jẹ́ àwọn bẹ̀rẹ̀, jẹ́ ká wo Second Samuel 2, Second Samuel chapter 2, torí bìkan wà mẹ́ẹ̀ tí mo fẹ́ kó o kíyèsí, verse 1. Ó ń ṣe lẹ́yìn èyí, Dáfídì sì béèrè lọ́wọ́ Olúwa pé, kí èmi kí ó gòkè lọ sí ọ̀kan nínú ìlú àwọn ìlú Júdà bí? Olúwa sì wí fún un pé, gòkè lọ. Dáfídì sì wí pé, níbo ni kí èmi kí ó lọ? Òun sì wí pé, ní Hebroni. Sọ̀rí pọ́nmọ tí ń ṣe. Ok, wo ẹsẹ̀, worí karùn-ún náà, ẹsẹ̀ 19, orí karùn-ún ẹsẹ̀ 19. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa pé, kí èmi ó gòkè tó àwọn Filistini bíi? Ìwọ fún wọn lé mi lọ́wọ́. Olúwa sì wí fún Dáfídì pé, gòkè lọ, nítorí pé dájúdájú èmi ò fi àwọn Filistini lé ọ lọ́wọ́. Sórí pé gbogbo ìgbà tí ń béèrè pé ṣé kí n gòkè, ṣé kí n lọ, ṣé kí n lọ, òun ni Ọlọ́run sọ fún pé máa lọ, máa lọ, máa lọ, àbí? Wá wo ẹsẹ̀ 23. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa, òun sì wí pé, má ṣe gòkè lọ, ṣùgbọ́n bù wọ́n lẹ́yìn kí o sì kọlù wọ́n níwájú àwọn igi báàkà. Gbójú òkè. Gbogbo ìgbà títí máa béèrè lọ́wọ́ Olúwa, Ọlọ́run ní máa lọ, máa lọ, máa lọ, ṣùgbọ́n gbọ́ béèrè lélẹ́yìí, Ọlọ́run ní máa lọ o, máa lọ o, Ọlọ́run ló mọ̀nà, ọ̀jẹ̀jẹ̀ ọ̀ṣáájú ẹ̀, má lọ o. Ká sọ pé Dáfídì ti assume pé ẹ kò kú ní ìdí kó wọ́n béèrè lọ́wọ́ Olúwa, ẹ tó bá kú ti béèrè, ikú máa sọ fún un pé kí wọ́n máa lọ, kí wọ́n máa lọ náà ni, kó dédé wá lọ lélẹ́yìí, ìbákàndínú yọ. Don't just assume. Don't take things for granted. Be doubly sure that you are sure. Is that clear? Mm-hmm. Béèrè lọ́wọ́ Olúwa o. Dandan ni kọ́lọ́hún ọ̀dọ̀ Ọlọ́hun o, kó sì farahàn. So wá rí ìdí pàtàkì tí o fi gbọ́dọ̀ wá wà ní heart Ọlọ́run báyìí. So ti wá yọ báyìí. Ìgbà ọba wà heart Ọlọ́run ló tó lè mọ ìfẹ́ Ọlọ́run fún ayé ẹ̀. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀dọ́ ti ní ṣòro rèé. Ẹ kó nǹkan míì mọ̀ Jésù. Ńgbọ̀ bá wá dọjọ́ tẹ́ ẹ nílùú Ọlọ́run, yóò wá farapamọ́. Ńgbọ̀ jẹ́ pé ẹ̀sìn bó ṣe yẹ, ìdúró rẹ ò fi ọ́ hàn gẹ́gẹ́ bí ẹni tó mọ Ọlọ́run. Ọlọ́run ó máa dúró de ọ̀pẹ ọjọ́ kan ń bọ̀ tó sáàbì ọ́ di oríta ìrújú, oríta ìrújú tó ga jùlọ fún ẹnikẹ́ni, òun náà ni ọ̀rọ̀ ìgbéyàwó yìí. Mo fi pè ní àdìtú. Wọ́n wo Róòmù orí 12 ẹsẹ̀ 1 and 2. Nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Ẹ má ṣe dara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ paradà láti di tuntun nínú èrò inú yín, kí ẹ̀yin bá lè rí di ìfẹ́ Ọlọ́run. Á ní ẹ paradà, ẹ di tuntun. Tó ti yé yín, kẹ́ ẹ lè bá a rí di ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Tó o bá ń darapọ̀ máyé, ọjọ́ ọba nílò ọ̀run, ọ̀run ò ní dán ọ lóhùn. Ìdí nìyẹn tó gbọ́dọ̀ wà ní àtọ́lọ́run kò rí. You must be sure you are saved. Not saved only. Kì í ṣe pé kó o gbé born again ọdún ọdún gbọ́ọ̀rọ̀ kó o gbé dání. Born again tí èṣù ti gbọ̀n dànù lọ́wọ́ ẹ̀, tó pé yẹ̀bùyẹ̀bù lásán ló kù lọ́wọ́ kan fún òkè lásán ṣọ́ọ̀ṣì. Ọkàn pàtẹ́wọ́ ẹgbẹ́ alátẹ̀wọ́ lẹ́lòmíì ti wọ́ ẹgbẹ́ alátẹ̀wọ́. Tó pé òòrìn nú ẹ̀mí má. Samuel sọ fún Saul, ó ní ká lọ jẹ́ ń sọ fún un tó lọ ń bá mi sọ lálẹ́ àná. Wọ́n tó jẹ́ pọ́lọ́run yìí bá sọ̀rọ̀. Orí ọ̀rọ̀ tó gbópin yìí, ó ní ìwọ ló yẹ kọ́lọ́run ọba sọ. Kì í ṣe pásítọ̀ gan ló yẹ ọ́ kọ́kọ́ bá sọ kó tó bọ́ ọ̀sẹ̀ tó fẹ́. Kò yẹ kó gbẹ́kẹ̀lé pé pásítọ̀ yóò sọ fún ẹ, wòlíì ó ríran sí ẹ. Ọjẹ́ kó ń di ìdò ọmọ èké ni fi sí ẹ. Tó bá jókòó pé wọ́n ríran sí ẹ. Wo torí àkókò wọ́n wo First Samuel 28. First Samuel 28, kí n fi ọ̀rọ̀ ọkùnrin kí n fi kọ́ ọ lẹ́kọ̀ọ́. First Samuel 28 6 to 7. First Samuel 28 6 to 7. So ti sí.
Nígbà tí Sọ́ọ̀lù sì béèrè lọ́dọ̀ Olúwa, Olúwa kò dá lóhùn nípa àlá, nípa Úrímù tàbí nípa àwọn wòlíì. Sọ́ọ̀lù sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, ẹ bá mi wá obìnrin kan tí ó ní ẹ̀mí àbùkù sọ̀rọ̀, èmi ó sì tọ́ lọ, èmi ó sì béèrè lọ́dọ̀ rẹ̀. Jádùn bẹ̀rù. Nígbà Sọ́ọ̀lù béèrè lọ́wọ́ Ọlọ́run, tọ́lọ́run ọ̀dá lóhùn, ọwọ́ awọ̀rọ̀ kan fi ṣàdá. Ó lóun lè máa wòran òun ràn. Òun ọ̀wà abókù sọ̀rọ̀ tó ń béèrè tó ń fẹ́ kó lè mọ̀ pé gbà míì máa wà. There is always a counterfeit to every genuine thing. Is that clear? Tọ́ ọ bá gbà ìyàwó rẹ látọ̀dọ̀ Ọlọ́run, kó jẹ́ kọ́lọ́run sọ fún ẹ, èso ọ̀ suggest ẹnìkan fún ẹ, yóò sì tẹ̀ mọ́ ọ lọ́kàn, ó sì bọ́ sí lọ́wọ́ láyé ọba dídàkudà. Lórúkọ Jésù, ayé rẹ ò ní dídàkudà. Tọ́ ọ bá ti gbàdúrà, tọ́ ọ bá tí ìrèsì, wádìí ara ẹ, wà níbàámu pẹ̀lú Ọlọ́run, kọ́lọ́run lè bọ́ ọ sọ̀rọ̀. Wo má yí sí recommendation o. Tó ń gbà lómi bá gbàdúrà torí pé Ọlọ́run tètè dáhùn ní ọba yí sí recommendation. Ntí mo mí rèé o, yóò wá fi àyè sílẹ̀ kí pastor recommend fóun tàbí kí ọ̀rẹ́ nǹkan recommend. Ọjẹ́ má má rí nípa recommendation èèyàn. Tẹ́niyẹn bá good, tó bá ẹnìkan bá sọ fún ọ pé ẹnìkan good, ó good sẹ́ni yẹn ni, kì í tí ì ṣe sí wọn. Ẹ̀ tó good sí Táyé, ó lè má good sí Kẹ́hìndé. Olúkúlùkù ní ọ̀tọ̀ ipa ọ̀nà tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Á ní èyí wù mí ò wọ̀ ní mọ́mọ́ àyà méjì ìfẹ́bìnrin ọ̀tọ̀ọ̀tọ̀. Má fi fọ́tò fẹ́yàwó o. So ti gbọ́, má jẹ́ ó fọ́n fọ́tò rẹ̀, má gbẹ́kẹ̀lé fọ́tò. Ìyẹ́ ló ń wò lẹ́yìn ẹyẹ, ò tí ì rẹ yẹ. Gbọ́ o, má jẹ́ ó fi prophecy gbé ẹnìkan lé ọ lọ́wọ́ ní church. Nínú prophecy báyìí lolúwa wí, sọ pé ìṣèwọ lọ́lọ́run bá wí. I tell you the truth. Lórí ọ̀rọ̀ ìgbéyàwó yìí o, gbogbo nǹkan ló tẹ́wọ́ gbà, ṣùgbọ́n kó fi prophecy gba ẹnìkan sí ọ lọ́wọ́, má gbà o. Má jẹ́ ó ríran sí ọ pé ara ẹnìkan rẹ̀ wò gbogbo ìran tí ó bá wáyé, ọ̀dọ̀ ẹni ó ti wáyé. Àsọtẹ́lẹ̀ tí ó bá wáyé, ọ̀dọ̀ ẹni ó ti wáyé. Ohunkóhun tó bá ìwọ gan ni orí nǹkan ẹ, kó o sì orí pọ́ lọ́n lọ́yàn án. So ti gbọ́, má jẹ́ lẹ́nu dídùn kan ọ̀tàn ọ̀jẹ̀ o. Torí ẹnu Abu ọ̀dà kan dùn débi pé tí a bá ń sọ̀rọ̀ báyìí, ọ̀fẹ́ kó sí ẹ lẹ́nu. Wọ́n ti brainwash ẹlòmíì, wọ́n ti so charismatic, gifted and talented. Tó bá ń sọ̀rọ̀ báyìí, it will carry you away. Wọ́n ti gbàgbé bí ọ wà. Ọjẹ́ sọ rẹ̀ kó o tètè pé ọkàn ara rẹ̀ wálé, kó ojú orí ẹ̀ ọ wálẹ̀ bí orí ọmọ onínàkúnà, kó lè bá dọ̀dọ̀ bá bẹ́ẹ̀. Olúwa yóò ṣàánú wa o. Now, bọ́ọ̀ bá tí ì ní ìdánilójú ọjọ́ pípẹ́, wọ́n ti gbé gbèsè kankan tó ti gbọ́. Yẹn ni pé conviction rẹ yẹn jẹ́ kó wà ńbẹ̀ kó pẹ́ gan-an, kó pẹ́ gan-an, kó pẹ́. Tó bá tí ì ìdánilójú ọjọ́ pípẹ́, oṣù 7 lèmi fi ní ìdánilójú kí n tó sọ̀rọ̀ ta. Tó ti yé ọ, oṣù 7 lọ Ọlọ́run bá mi sọ̀rọ̀, kò change ọ̀rọ̀ ẹ̀ fún oṣù 7. Tó o bá ńlá lọ jẹ́ ńlá dáadáa, kọ́ ọ la kó sú ọ. Tó o bá ríran kan, kó o rí ìran yẹn kó sú ọ. Bí ò rí bẹ́ẹ̀, o lè ríran kan ní Sátidé, kó o rí mi ní Sunday o. Má gbọ́n jù, èṣù ti wọnú àlá lọ o, ó sì wọnú ìran. Kí èsì ara nípa àlá àtìrán o. Jẹ́ kọ́ lọ́wọ́ bọ́ ọ sọ̀rọ̀. Mo sọ fún ọ pé o gbọ́dọ̀ lẹ́mìí Ọlọ́run. Ẹni tí ò ní Jésù tí ń wáyàwó tí ọ̀dà ni ń wá. Alright. Òmíràn ni pé lẹ́yìn ìtọ́ni tó bá ti wá ní ìdánilójú tán, lẹ́yìn ìtọ́ni àti ìdánilójú látọwọ́ ẹ̀mí pẹ̀lú oríṣiríṣi àmì àti ìrírí, tí wọ́n bá pè ọ́ pé kí ló ti rí gan-an tó fi pinnu pé ẹni ìlọ́fẹ̀ẹ́, ó yẹ ọ lè rọ́rọ̀ sọ. Tó ti yẹ kì í sì sí ọ̀rọ̀ agbódó abalugi èyí o, ẹ̀bì tí mọ̀ pọ́n làkẹ́ èyí kí lẹ́gùn wa wá débi ẹ̀yìn. Ìyẹn kọ́ lọ́ọ́ máa sọ́gbọ́n abáni ọwá sọ ohun tó rí o. Kì í sàgbódó alugi ẹ̀bì tí pọ́n làkẹ́ kí lẹ́gùn wá débi ẹ̀yìn lọ́ọ́ máa wí o. O gbọ́dọ̀ ní nǹkan tó tangible, very substantial message from God tó lè convince ẹni ẹ̀mí pé ń tòótọ́ Ọlọ́run bá ọ sọ̀rọ̀. Àbí òye ọ? Ẹnu òpùrọ́ ìṣẹ̀jẹ̀ o. So sì kíyèsí, òtítọ́ ní òtítọ́ is always constant and consistent and stable. Irọ́ ni mo yí. Ẹni tí bá ń parọ́, ẹ̀yẹ jí ó tún ọ̀rọ̀ ẹ̀ sọ, ẹ̀ rí i pé yóò yàtọ̀ sí tó kọ́kọ́ sọ. Now, wọ́n sọ pé kò ní ìrírí ọjọ́ pé, listen to me. Time has a way of testing love, the genuineness of love. Time will test ẹ̀ fún ẹ.
Anyway, màá débẹ̀ ní ìgbà tá a bá ń tẹ̀síwájú. Lẹ́yìn ìtọ́ni àti ìdánilójú látọwọ́ ẹ̀mí pẹ̀lú oríṣiríṣi àmì àti ìrírí, sọ fólùṣọ́ àgùntàn ẹ̀. So ti gbọ́? Má lọ bá straight o, má gbé Oṣòdì straight o. So ti gbọ́? Lẹ́yìn tẹ̀yìn ọ̀dọ́ ń ṣe ní ìsìn kò lè pè yín. Ẹ rí i pé bèbè kú àti parun lẹ ti ń jẹ láyé àtijọ́. Àìwá ìṣe báwọn tó bá ti ríran, ó ti débẹ̀, mo ríran, mo lálà ní ọmọ bragado wájú àǹtí aláǹtì ìyẹn náà mọ̀ mi rí, ní ọmọ mi rí ṣe é rí ọpọ́n mọ́ yín pọ́n mọ́ yín. Má jẹ́ nìkan ni ó bragado wájú ẹ̀ sóti ẹ̀ ṣe é rí. Tó bá ti rí ohunkóhun, ṣé bó o ní pásítọ̀? Tó bá ti ní pásítọ̀ tó jẹ́ ní ẹ̀mí, lọ bá sọ conviction. Is that clear? Lọ sọ conviction fún olùṣọ́ àgùntàn tó ọmọ lẹ́ni ẹ̀mí. Ẹlòmíín lólùṣọ́ àgùntàn tí ò sì lólùṣọ́ àgùntàn o. Ń bọ̀ jẹ́ pólùṣọ́ àgùntàn rẹ̀ àṣekú ẹ̀tàrú ni ìkàndù wa ń pọ̀fọ̀ olóòórùn kan náà gbogbo wọn, àti pásítọ̀ àtọmọ ìjọ kò sí yàtọ̀. Pásítọ̀ gan wáyàwó, ọmọ ìjọ ń wáyàwó. So lọ bá olùṣọ́ àgùntàn tó jẹ́ ní ẹ̀mí, ohun tó bá wí fún ọ ni kò ṣe. So ti gbọ́? So ti gbọ́? Má sáré lọ fún kọ́ lọ́mọ adéjú sí bọ̀dá bọ̀dá o. Tọ́lá ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ̀ lè sọ jáde lẹ́ẹ̀máa wọ́nà lóríṣiríṣi, lẹ́ẹ̀máa fabọ̀dá mọ́ra, jollof rice lẹ́ẹ̀máa ṣèwá, lẹ́ẹ̀máa gbé ránṣẹ́, lẹ́ẹ̀máa dín ẹran ránṣẹ́ oríṣiríṣi, lẹ́ẹ̀kájò palẹ̀ ìjọba wa kì í lè yóò sì wá sí ìbẹ̀wò tiẹ̀ lásán ni o. Ṣùgbọ́n torí ẹ ti ríran ẹ̀ wá mọ̀nà àti gbé kalẹ̀, gbogbo ara lẹ́yìn fi sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ pamọ́. Ẹ kí hallelujah o. Mo ní kó sọ fún pásítọ̀. So ti gbọ́? Nǹkó tó bá rí bro, sọ fún pásítọ̀. Bọ́jẹ́ sìsítà náà ni, sọ fún tó bá sọ pé ọlọ́ba kó sọ fún tó bá déwájú ẹ̀ mọ́ bó ṣe gbé kalẹ̀ o. Má fi kún o, kọ́lọ́mọ wa fìyà jẹ o. Má yọ kú ńbẹ kámbà yóò kọ̀ rẹ kú nù òwe yìí. Sá sọ ìwọ̀n àbá tọ́lọ́mbà sọ fún ẹni kó sọ. So o ti gbọ́? Then ìwọ sìsítà, ọ̀dájú obìnrin nílò bábú ọ̀dà ní sọ pé mo ríran sí ọ, ìwọ lọkọ mi, ó le díẹ̀ àbí ò lé lẹ́nu tẹ́ni bó ló ti rí èyí tó á ní àìbá ọjọ́ àbá lórí àbá àdáràn làṣẹ ló kọ. So ìdí nìyẹn tó gbọ́dọ̀ ní pásítọ̀ lọ́ lọ sọ pé ó lọ forí pamọ́ sábẹ́ pásítọ̀ ni pé kọ́ràn ọ̀ lọ́wọ́, ó lè lọ direct kódà. Eventually tí bọ̀dá yẹn bá yarí ńkọ́, òfin rẹ̀ wọlé àbí ọ̀tàn òfin rẹ̀ wọlé àníṣe bí ọ̀lọ́ lọ́fẹ̀ẹ́ mi kó dáadáa sọ̀hún wá ìwọ̀n ọ̀fẹ́ ọ̀hún ní ìdí ẹ lọ́wọ́ àdìwọ̀lọ̀ ní fellowship lójú ọmọ àti ọ̀lẹ́sẹ̀ ọmọ wọlé gẹ́rẹ́gẹ́. Mo fẹ́ kọ́ sáfùrù nǹkan bẹ́ẹ̀, ó yẹ sẹ́ni tó yẹ àfi wọlé sista nígbà tó even kọ̀sẹ́ tí ò gbọ́n tí ẹ̀ gbọ́n lẹ́nu gan, tó gbọ́n lápá, tó gbọ́n lẹ́nu gan, Ọlọ́run sì ní plan for everybody. Kọ̀sẹ́ tí ò ní lọ́kọ tiẹ̀, má jẹ́ nìkẹ́ni ó fi ọwọ́ lẹ̀, má sì fi rẹ̀ wọlé. So ti yẹn sìn, má dejú kan, má ṣe wẹ́sí wẹ́sí kankan sí anybody. You are a Christian, you are a sister, take your stand. Àwọn ọkùnrin ló yẹ ká máa wá yín kọ̀ ẹ̀kọ́ jẹ́ pẹ̀yìn lẹ́ẹ̀máa wọ́kùnrin bọ́ọ̀lù ń ṣe dá yín nìyẹn. Ẹ má fura yín wọlé, ẹ̀ lélẹ́lẹ̀ rárá o. Do you understand me? Bóbìnrin ti wulẹ̀ kọ́ pọ̀ tó, ẹ̀ lélẹ́lẹ̀. God has a plan for every one of you. Ẹ̀yin bọ̀dà náà sì rèé, tó bá ti jẹ́ pé that is the way tọ́lọ́ ń gbégbà, bọ́yá sister lọ́kọ́ rí conviction ọjọ́ mọ́ sakọ́ ọlọ́run bá bọ́ sọ yìí lọ́rùn ẹ ṣe lè yàn rọ amọ̀ tẹ̀ jẹ́jẹ́ ṣe pé ọmọ abos kiri. Sister Folúkẹ́ olóhùn rífẹ̀ẹ́ Ọlọ́run sí mi, èmi ta ní ọ̀fẹ́ Sister Folúkẹ́ ẹni tí ọmọwé dáadáa. Àwọn tí wọ́n fún dìgbà bá dé part 4 ní University of Ife kí n tó lọ nǹkan ń sí ọ, ń sí ọ. Ẹ kí hallelujah o. Now ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ká rọ̀ sí àwọn nǹkan yòókù. Àdìtú ìfẹ́sọ́nà, fẹ́ sọ̀rọ̀ lórí àdìtú ìfẹ́sọ́nà. Sórí ó kéré tán, ó yẹ kó o lo ọdún kan lójú ọ̀nà. Wọ́n sọ fún ọ pé tó bá sọ fún pásítọ̀, tí pásítọ̀ bá wí kò ṣe, tó bá ní ọlọ́ba lọ́ba, tó bá sì pé yóò bọ̀ pé ó lè bọ̀ pé no problem, yóò bọ̀ yanjú ọ̀rọ̀ ayé ẹ̀ lọ wá. Lọ gbọ́dọ̀ ní pásítọ̀ tó jẹ́ ní ẹ̀mí. Sọ wọn àmọ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìfẹ́sọ́nà sí, ó yẹ kó o lo ọdún kan lójú ọ̀nà kó tó gbéyàwó. Ó kéré jù nìyẹn o. Ó yẹ kó o lo ọdún kan. So ti yọ àtànàmánu ọ̀tá tó ní mọ́ni, ó yẹ kó o lọ́dún kan àìrọ́ọ̀sì. So ti yẹ, but síbẹ̀ náà o, bó tilẹ̀ jẹ́ pé wàhálà náà ń tàgbẹ́ o, Ọlọ́run ní pèsè ọ̀tá o. Láàrin ọdún kan yẹn, ìwọ̀nba náà lẹ lè rí, lẹ lè mọ ara yín mọ́, lẹ lè mọ wá ara yín mọ́. Ẹni tí ẹ̀mí mímọ́ ọ̀bá fi wá rẹ̀ hàn, èèyàn ò lè mọ̀ láéláé. Síbẹ̀ o ò gbọ́dọ̀ fi ojúṣe rẹ sílẹ̀ láì ṣe. Fi ọkàn pé kò tó dáa tó náà o, kò pẹ́ lórí mi o. Téèyàn bá ti pẹ́ lórí mi, èsìn kéèsìn yọ wà kí èèyàn bẹ́ o. Tọ́ba tí ìfẹ́sọ́nà bá ti ń kọjá ọdún 3, Èṣù kí n wọ rárá bọ̀nù, odó mi ń wọ yán bọ̀nù, kọ̀ yóò rí bẹ́ẹ̀. Tó gbọ́dọ̀ plan time tó fẹ́ ṣe marriage, kò plan rẹ̀ dáadáa. So ti yé mi ọ̀dáhùn. So mo èmi recommendation tèmi ni kò sínú Bible o. At least one year, at most 3 years. Wọ́n tún béèrè lórí yẹn mọ́. Ẹ kí hallelujah. Kí ni díẹ̀ tá ń fẹ́ra wá sọ́nà? One, ká lè mọ̀ wọ ẹnìkejì wa síwájú sí i. O ò lè mọ̀ tán, kó o lè mọ̀ díẹ̀ sí i náà ni. Number two, kó o láti dán ìfẹ́ yín wò nípa àkókò. Mo sọ fún yín, Iṣẹ́ Àpọ́sítélì orí 5 ẹsẹ̀ 38 to 39. Ó ní bí ó bá jẹ́ ti Ọlọ́run ni yóò dúró. Ẹ gbọ́dọ̀ lè dán ìfẹ́ yín wò nípa àkókò. Kó má jẹ́ pé afẹ́fẹ́ ìfẹ́ lọ́fẹ́ sí yín, òjijì ìfẹ́ nìkan lẹ rí, ẹ rí ìfẹ́ gidi. Kó má jẹ́ ordinary infatuation tàbí mere body attraction, physical attraction lásán. Èèyàn á máa wu yàn lásán, kó má jẹ́ fi Ọlọ́run. So ẹ gbọ́dọ̀ test yẹ with time. So ti yẹ ìdí tá a fi ní ìfẹ́sọ́nà nìyẹn o, láti dán ìfẹ́ wa wò nípa àkókò. Ìkẹta, láti ráàyè múra sílẹ̀ ní kíkún fún ìgbéyàwó. Ṣé ẹ ti gbọ́? Kẹ́ ẹ lè ráàyè múra sílẹ̀ ní kíkún fún ìgbéyàwó. Nítorí pé ìfẹ́sọ́nà gan àdìtú ni, o gbọ́dọ̀ ṣọ́ra o. Ipò ẹlẹgẹ́ ò ní ipò ìfẹ́sọ́nà. Kò tí ì sí ìdánilójú ẹ̀ pé ẹ ṣègbéyàwó o, àyàfi tọ́lọ́mbà sọ pé kó ṣeé ṣe. Torí náà ẹ gbọ́dọ̀ bára yín jẹ́. Ẹyin tútù kò gbọ́dọ̀ bọ̀ fọ́mọ yín lọ́wọ́ o. Ẹ̀pọ̀ tó bá ti bọ́ fọ́ kò ṣeé kú. Torí náà ẹ gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn nǹkan mẹ́ta tí mo fẹ́ dákọ̀ ẹ̀ tẹ́ bá ń fẹ́ ra yín sọ́nà. Nǹkan mẹ́ta tí mo fẹ́ dákọ̀ ẹ̀ ṣọ́ra fún. Number one, ẹ gbọ́dọ̀ ṣọ́ra fún tí mo pè ní afarajẹsẹ̀. Afarajẹsẹ̀, appearance of sin, appearance of evil, afarajẹsẹ̀, afarajọ ẹ̀ṣẹ̀. Ìkejì, ẹ gbọ́dọ̀ ṣọ́ra fún ìwà àìmọ́, ìwà àìmọ́. Ìkẹta, ẹ gbọ́dọ̀ ṣọ́ra fún ìwà àìnírònú. Afarajẹsẹ̀ jẹ́ n sọ nǹkan fọlápẹ̀rẹ̀ mẹ́ta lórí afarajọ ẹ̀ṣẹ̀. Táwọn sọ pé nǹkan kan farajọ ẹ̀ṣẹ̀, ẹ wà lójú ọ̀nà, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ lọ lé ara yín, ẹ wá ń tilẹ̀kùn mọ́rí. Sọ́ọ̀mọ̀ pé ara alẹ́ ní mọ ikun lámòdì, tẹ́nìkan bá gbé kun lé nínú ilé, àyìntàjọ wà nínú ilé náà mọ̀ pé ara ọkùnrin ni ọ̀yá o, lọ́jẹ́ kún ọmọ yọmú ẹ̀. Ọ̀bùn lára òde ó pé o. Ẹni tí ọba ń gbénu ilé tó rí kún mú ẹnìkan nínú ilé yín, alẹ́ èsì alọ́bùn báyìí. Ara alẹ́ ní mọ̀kún lámòdì, ọ̀bùn lára òde ó pé. Kíyèsí ara, ẹ mọ̀ mọ̀ tilẹ̀kùn mọ́rí tẹ́ ẹ bá ń sọ̀rọ̀. Ṣé ẹ ti gbọ́? Ọ farajọ ẹsẹ̀ o. Àwọn èèyàn ò ní gbà ń gbọ́ o. Bẹ́ẹ̀ ń fèdè fọ́ọ̀nù yàrá tẹ̀ ń sọ tẹ́lẹ̀ síra yín, wọn ò ní gbà. Gbogbo ayé ti gbàgbọ́, ayé gbàgbọ́ pé tọkùnrin àti obìnrin bá ti wọnú ilé tí wọ́n tilẹ̀kùn mọ́rí, ntí ọ̀dà ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ bá wá ń ṣe nǹkan mímọ́, nobody will believe you. Afarajẹsẹ̀ ni ẹ sọ̀rọ̀ àtẹ bá wà lójú ọ̀nà, ẹ má máa tilẹ̀kùn mọ́rí sọ̀rọ̀. Ṣé ẹ ti gbọ́? Ó mìíràn ó ní pé bí òde alẹ́, ẹ má lo òde alẹ́, ẹ máa wára yín lọ lálẹ́ tó tẹ̀ kí fìjàlá tí ọmọ mú ìwọlé, ìyẹn ọ̀dà. Ó farajọ ẹsẹ̀ o. Ká máa sọ̀rọ̀ lóòkùn tó ti yé, ká máa sọ̀rọ̀ lóòkùn, àmọ́ dúró lábẹ́ igi kí láyé tó ń ṣe. Níbi iná òsín, ẹ sì mọ̀ pé àwọn NEPA wọn lè nísìn, wọn ìsábà múná wá. So òkun ní gbogbo àwọn àti ìdálé òkun kùn, ẹ bá dúró lábẹ́ igi, àwọn èèyàn sì mọ fígò ẹ. Bọ́ọ̀ sọ̀rọ̀ gan, wọn tí wọ́n bá ti rí ọba yìí, wọ́n ti dán ọmọ ọba rẹ̀ jẹ́nu o, ọ̀dẹ̀dẹ̀ sẹ́yìn tó sì ṣe, wọ́n sì máa fi ẹ̀sùn ẹ̀ kàn ọ́. Ayé nìyẹn o. Máa sọ̀ra, ọ gbọ́dọ̀ máa ronú kí làwọn èèyàn ń rò sí ọ. Kì í ṣe tó wọ́n ń rò sí rẹ tàbí tó lọ́ ń rò sí ẹnìkan ló ṣe pàtàkì, kí làwọn èèyàn gan ń rò sí ẹ. Kí èsà ló nù ọ̀rọ̀ afarajẹsẹ̀ tí mo sọ yìí o, tàbí ká máa dá síbẹ̀ wò, ẹ máa dá lọ lébu ọ̀dà tẹ́jọ́ fẹ́ra yín sọ́nà, máa dá lọ lébu, ẹ máa dá lọ lébu ọ̀dà, no no no, kódà tó. Ṣé ẹ ti gbọ́? Ó yẹ kó ọ lẹ́nìkan tẹ́jọ́ máa lọ káti ẹ̀rìn àpọ̀ síbi yẹni ní yẹni, ẹnìkan tẹ́nu ẹ̀ bò, ẹnìkan tí ò ní gbé ọ láyé lọ́wọ́, ọ̀rẹ́ rẹ kan tí ọ̀rẹ́ sọ̀rọ̀ ní o. Freedom, I mean, friendship is by choice, not by force. O gbọ́dọ̀ lẹ́nìkan pàtó tẹ́jọ́ máa rìn lọ sílé ẹnì àìbá àmọ́ náà ni o, àbí òye ọ? Má sọ pé kò sí nǹkan kan, nǹkan lè èṣù kí a máa wọ rárá o, kí èsàrà o. Ìwà ìmọ̀ bíi ká máa fẹnu kó rẹ lẹ́nu, because ẹ ti believe pé àkókò ṣe wedding náà ni. Èso ọmọ jí yóò yí ọ wípé oúnjẹ alẹ́ rẹ rè jẹ́ ní bọ́bá jẹ́ ní ìsìn ìrọ̀lẹ́ náà láwa yìí díẹ̀ díẹ̀ náà, àmì àkó díẹ̀ náà lókù tí ẹ ṣe wedding, kí lọ́wọ́ àbẹ̀ tí ó ti bẹ̀ kú o. Wo àwọn nǹkan kan wà o tá a reserve fún ọjọ́ iwájú o. Tó o bá jẹ́ǹjẹ alẹ́ rẹ láàárọ̀ kùtùkùtù, nígbà tí ọba dalẹ̀ ibi ọ̀pọ̀ sùn o, kò fi ọkàn dáadáa o, ẹ ti à ń fẹnu kóra yín lẹ́nu.
Ẹ ti ń fọwọ́ ràdì. À à à à à ọ̀njẹ́ ń bèbè kú nu o, ọ̀njẹ́ ń bèbè kú, ọ̀njẹ́ ń bèbè kú nìyẹn. Ìwà ìmọ̀ ní o. Oorun àsùnpọ̀, alòmí ò ti máa lọ lùdé nílé ara wọn, máa lo wíkẹ́ndì. Ẹlẹ́sẹ̀ ni ọ́, ẹlẹ́sẹ̀. Ìfara, ẹ ṣọ́ra fún ìfarakanra, ẹ ṣọ́ra body contact, ẹ kíyèsá nípa body contact. Tọ́lẹ̀ yẹn ọmọ òde òní ẹ̀ ká nǹkan sí. Ó ní lọ kábìlì ẹ dáadáa, Kọ́rìntì kìíní orí 7 ẹsẹ̀ 1, ọlọ́dára kọkùnrin ọmọ fọwọ́ kan obìnrin lọ́sọ̀, má fọwọ́ kàn, má máa fọwọ́ kàn. Don't be fond of that, don't be fond of that. Then àìwà ìnírònú, ìwà ìnírònú tí mo wá ń sọ ń bí yìí ọ̀pọ̀ dáadáa o. Bíi gulegule gule ojoojúmọ́, gule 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 gule, wọ́n lọ lé bọ̀dà Felix, wọ́n fẹ́ délé bọ̀dà Felix, wọ́n fẹ́ délé bọ̀dà Felix. Gbogbo ará àdúgbò sì ti yá àmọ̀ pé bọ̀dà Felix náà ni wọ́n lè sọ pé bọ́yọ̀ ní agbélé ọlọ́sọ̀ọ̀sì yín ayé tí á jẹ́ gan tí gbogbo bí ìlú pé kígbéyàwó ọlọ́lá láàrin gbogbo ènìyàn káàkiri ọjà láì lè rí ńgbọ̀ bá jẹ́ pé ojoojúmọ́ lẹ̀ ń wára yín lọ tí ẹ̀ sì ti yá àmọ́ ọ̀dà ara sọ ẹgbàá fà ànàhàn mẹ́fà iye aṣọ náà ti tán. Ẹ ṣọ́ra fún tọwọ́bọwọ́, kẹjọ máa jẹun. Ìwà ìnírònú ni o, jọ máa jẹun, ẹfẹsọ́nà jẹun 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 ẹ lẹ́kọ̀ọ́ jẹun jẹun ńjẹ kílẹ̀ ńjẹ oúnjẹ ẹ̀yà lẹ́ńjẹ. Ẹ ṣọ́ra fún àǹkó wíwọ̀ òde kílẹ̀ ọ̀pá ìbọ̀ tẹ́jọ́ ìfúwa àǹkó tọkọ-tìyàwó ní wọ́n fààyè sílẹ̀ fún pé kọ́ máa wà àǹkó ọ̀dà kí àfẹ́sọ́nà méjì máa wà àǹkó kódà ọ̀dà. Ẹ ṣọ́ra fún aṣọ fífọ̀, wọn lọ kásọ bọ̀ ọ̀dà tó ń fẹ́ wọn lọ kó wálé wọn lọ ń bá a fọṣọ ntó wo ọkàn kankéré ara ẹ̀ ní tó ṣe dáadáa tí ó sùn ọ lọ́jọ́ iwájú, ọkàn fìyà jẹ rẹ̀ nígbà tí ò tí ì rí ọ sí ọ̀fọ̀ṣọ ara ẹ̀. Ọjọ́ má jẹ́ ó bàjẹ́ sí Ọlọ́run kó tó di pé wọnú ilé ẹ̀. Ẹ ṣọ́ra fún oúnjẹ wíwá. Àmì gbogbo àwọn nǹkan tí mo ń sọ yìí tó ń ṣẹlẹ̀ ni, and we have to be very careful. Now, kí ni àwọn iṣẹ́ àgbéṣe lákòókò ìfẹ́sọ́nà? Kí lọ́lọ́run fẹ́ kẹ́ ẹ máa ṣe gan? Number one, Ọlọ́run fẹ́ kẹ́ ẹ máa gbàdúrà papọ̀ àtàwẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ti yín kẹ́ ẹ máa gbàdúrà àtàwẹ̀, kẹ́ ẹ máa fàdúrà àtàwẹ̀, kẹ́ ẹ máa gbàdúrà. Mo lẹ́tì máa gbà ó yẹ máa lọ ní church, ní auditorium ló ti kẹ́ ẹ lọ́ máa ṣe yẹn. So ti yín báyìí, ẹ̀ ń bá ń wò bẹ́ẹ̀ kó orí lásán ni o, kò rí náà nù. Ó sì ẹnu mi sì máa ń sòfin pé wẹ́ nílé pásítọ̀ ní kí ẹ máa wá, tó bá jẹ́ nílé pásítọ̀ ní ọ̀nà ọmọ ẹtẹ ní kí wọ́n ti máa pàdé, lọ́ọ́ máa pàdé nílé pásítọ̀ tàbí ọ́fíìsì pásítọ̀ àbí sẹkítẹ́rì àti yín kò má tà, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ wà níbi tí tẹ́ wà lábẹ́ àkóso, ẹ wà ní abẹ́ ìsọ adarí ẹ̀mí kan. You must have somebody who is watching over your courtship. So o ti gbọ́, so o ti gbọ́ ọ̀dà. Ẹ máa gbára yín yànjú. Ohun mìíràn tẹ́ gbọ́dọ̀ máa ṣe nìyẹn, ẹ máa gbára yín yànjú, ẹ máa fẹsẹ̀ ara yín múlẹ̀ nínú ìfẹ́ Ọlọ́run lójú ọ̀nà. Ìkẹta, ẹ máa dámọ̀ràn lórí ọjọ́ iwájú, torí bẹ́ẹ̀ ṣe márìjì yín nǹkan nǹkan bẹ́ẹ̀ gbogbo tẹ́ ẹ máa sọ nìyẹn. Ẹ dẹ̀ máa gbàdúrà, ẹ máa gbára yín yànjú, ẹ máa múra yín lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Now, ká tó parí, jẹ́ n sáré sọ fún ọ nípa àdìtú ọjọ́ iwájú báyìí. Àwọn àdìtú kan wá wà o lẹ́yìn ìgbéyàwó o. Mò ń gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, àdìtú bí ò ní kọ̀dí sí ọlọ́dọ̀ o. Àwọn àdìtú kan wà lẹ́yìn ìgbéyàwó tó ti yọ, ò ní bímọ kú o, ọmọ rí ò ní ya láàbọ̀ ara o, ò ní níyàkọ ọ̀yà. Àwọn àdìtú kan wà lẹ́yìn ìgbéyàwó. Ẹ gbọ́dọ̀ gbáradì fún àwọn àdìtú yẹn látojú ọ̀nà kẹ́ ẹ lè nígboyà lọ́jọ́ iwájú. Ẹ gbọ́dọ̀ lè nígboyà lọ́jọ́ iwájú, torí ìṣòro wà nínú ìgbéyàwó. Tẹ́ ẹ bá má rí tán, ìṣòro wà o. It's not free. Kì í ṣe pé Báyọ̀ free from problems. Ah, wo, there are always challenges. Challenges pọ̀ no marriage. So kì í rómù yẹ kọ́ má rò hàn. So ìṣòro wà, gbáradì. Bó o lẹ́sìn wá gbáradì, àwọn ìgbáradì yín rèé o. Àdìtú ọjọ́, torí àdìtú ọjọ́ iwájú, àwọn ìgbáradì yín mo fẹ́ sọ yìí o. Ìkíní ni pé ó ní mo pè ní ìyọ̀ǹda ẹnìkejì ẹ, ìyọ̀ǹda ẹnìkejì ẹ. Kó o tó ṣe marriage, make sure pé o béèrè lọ́wọ́ ẹnìkejì ẹ pé so ṣé o ní mi fẹ́ o, ṣé mi lọ fẹ́ fẹ́, kí ló ní lára mi tó fẹ́ fẹ́ mi o. Jẹ́ kó mọ̀ wípé it is a voluntary affair. Kó o gbàṣẹ lọ́wọ́ ẹ̀, kó o gbà yọ̀ǹda lọ́wọ́ ẹ̀, bùọ̀dá béèrè lọ́wọ́ àǹtí yẹn. Nígbà tí èmi fẹ́ ṣe marriage, mo sọ fún ìyàwó mi tí mo fẹ́, tí mo ń fẹ́, tàjọ wà lójú ọ̀nà, mo ní sọ mọ̀ pé you are marrying a poor man, I'm a poor man, mi ò appear rich ńgbà òun ní nǹkan kan. No pretense. Wo, tó o bá pretend nínú lójú ọ̀nà, ọ̀tẹ̀ ọ̀tẹ̀ nínú ilé o. So o ti gbọ́, mo sọ fún sọ mọ̀ pé you are marrying a poor man, so ọdún ẹ dùn láti fẹ́ mi, ó nínú ń dùn, ó sì mọ̀ pé poor man ni mi, ó lò máa hẹ́n. Ó mọ̀ pé òtòṣì èèyàn, tálíkà ò lè fún ọ lẹ́yìn jẹ, ó lè mọ́ retí mu.
O lè mọ̀ rí ẹ̀hẹ́n sọ àwọn pé poor man tó bá rí ní ọ̀ tí ó bá rí ní ọ̀jẹ̀ bí ó bá sì rí ní ó sùn. Jésù náà sọ, ó ní kọ̀lọ̀kọ̀lọ̀, ó ní ihò ẹ̀yìn ojú ọ̀run ní tẹ́ o, ọmọ èèyàn níbi tí yóò forí ẹ̀ lé o. So right, ń bò ti gbà, ó ti gbà láti fẹ́ mi. Wọ́n ṣe bí wọ́n bí Rèbékà gan. Wọ́n lọ ka Genesis orí 24 ẹsẹ̀ 57 to 58 ọba délé. Wọ́n ní ẹjẹ́ àbí omidan náà léèrè o. Àwọn abilé pé ǹjẹ́ ìwọ fẹ́ bá ọkùnrin lọ bí? Ó lóun ọba lọ ọ̀tán o. Bí léèrè bí ọba bọ́ ọ lọ, Genesis 24:57 to 58. Bí léèrè o bí ọba bọ́ ọ lọ. Ṣé yẹn yé wa? Ìyọ̀ǹda ẹnìkejì ẹ̀ ṣe pàtàkì. Àǹtí ìwọ náà bí léèrè sọ fẹ́ mi, ìwọ náà sá ti orí tí mo ṣe rí o, ó ti rí mo ṣe rí o. Kó agree. Then ìyọ̀ǹda gbọ́dọ̀ wà látọwọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ gbà pé kẹ́ ẹ fẹ́ra yín, àbí òye ọ? Under normal circumstances, pásítọ̀ gbọ́dọ̀ lè fọwọ́ sí i, pásítọ̀ obìnrin ó fọwọ́ sí i, pásítọ̀ ọkùnrin ó fọwọ́ sí i. Lẹ́yìn ìyọ̀ǹda àwọn òbí ṣe pàtàkì. In fact, mo rí àwọn church kan tó yẹ pé wọ́n sọ pé kí àwọn òbí ó fọwọ́ sí ìwé pa yọ̀ǹda pé kọ́mọ àwọn fẹ́ ẹni yẹn. It's a very good idea. Ìdéwájú dẹjọ́ ẹdẹ́yìn dasọ̀. Then ètò ìdánimọ̀ ṣe pàtàkì. Ṣe ẹ ti gbọ́? Ẹ gbọ́dọ̀ ṣe introduction, proper introduction. Kì í ṣe pé kó dìjà fún, kí marriage dìjà fún rárá. Then ẹ gbọ́dọ̀ ṣe ètò ìdáná tó ṣe ìtẹ́wọ́gbà. Má gbé kúkú sùn lọ o. Ètò ìdáná tó ṣe ìtẹ́wọ́gbà, gbóhùn tí wọ́n bá náà gbà fún wọn. Ọtí nìkan ni wọ́n fọ́ sí, ọtí ṣìnáàbù ni wọ́n fọ́ sí. Mọ̀ bó ṣe yẹ̀yẹ́ lẹ̀ kọ́rọ́ mi kọ́ Ọlọ́run bọ́rọ́ mọ bọ́ọ̀lẹ̀ lọ́rọ̀ ayé só ti yí ọ, torí ọmọ Ọlọ́run ní oyè mọtí àbá ọmọ mú so ò lè sànà. Èmi ò fi sànà ń gba tèmi o. Wọ́n sì tẹ̀wọ́ gbà mí mo ṣe rí Africola, Fanta, Kóòkì tí wọ́n ta á lẹ̀ tí wọ́n fi ṣàdúrà nu. Só ti yí ọ? Tó bá ti di pé ẹ lọ mọ́tí wà kọ́ ọmọ fọ́ ọmọ wọn èbò tó ṣe pẹ́ńsùlù sí èrè sá, àbí òye ọ? Nígbà bá yarí táwọn náà bá yarí ẹnìkan ní ọ, nígbà ní méjì bá kan ara ẹnìkan ní ìkan tẹ̀ fún kan o, fìyẹn kan o, má torí ìgbéyàwó lọ dẹ́sẹ̀ o. Àyẹ̀wò ẹ̀jẹ̀ náà ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni o, tẹ́ bá fẹ́ ṣe, èmi ò sí ń gba tèmi, ṣùgbọ́n èké ti dáyé, àṣà àti dápò mu o, lọ́jà máa tẹnu máa ń sìn o. Àyẹ̀wò ẹ̀jẹ̀ bá fẹ́ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ torí SS àìbá mọ̀ tẹ́ bá ìyẹn náà ṣe pàtàkì tẹ́ ẹ bá fẹ́ ṣe. Then àyẹ̀wò àrùn HIV ti gbòde o. So ti yọ àwọn nǹkan precautions, àbí òyì ọ? Kọ́ bá àjálù tán, kọ́ mọ́ bá di wàhálà. HIV ó ti gbòde o. Kíyèsí àyẹ̀wò àrùn, àyẹ̀wò ẹ̀jẹ̀. Ní àwọn kan wà tí wọ́n ń ṣàyẹ̀wò oyún lọ́wọ́lọ́wọ́ báyìí nínú church wọn, wọ́n ń ṣàyẹ̀wò oyún kẹ́ tó dó nǹkan kan náà ní ẹ rí o. Dó èmi ò fi gba support ẹ̀ lọ títí náà, nítorí pé mo gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni wọ́n fẹ́ ṣe wedding, ṣùgbọ́n àti náà ọmọ Ọlọ́run náà ti ń dọ́gbọ́n sí báyìí o. Wọ́n bá di pé wọ́n lọ ṣàyẹ̀wò oyún, wọ́n fọ́n certificate pé ò pregnant kan tó so ń pọ̀. Ìyẹn náà ó kúkú dà kí kúkú ṣẹ̀ṣẹ̀ tọ̀. Ó mìíràn ó ní ìfọwọ́sí ìjọba, ó yẹ kí wọ́n gbé sójú notice board fọ́sẹ̀ 3. Ẹ̀ ń bá fẹ́ complain lórí tẹ́ ẹ fẹ́ ṣe, kọ́ tètè wá, kó tó kọ́mọ̀dé pé ọjọ́ yẹn lẹ́nìkan wà á dákínní ẹrú, àbí òye ọ? Dẹ́ ohun mìíràn tí mo rò tí ó last níbi báyìí, òun náà ní ìgbéyàwó tó lẹ́lẹ́rìí. Ó gbọ́dọ̀ ṣe ìgbéyàwó tó ní ẹlẹ́rìí, ìgbéyàwó tó mú ẹ̀jẹ̀ dání, ìgbéyàwó tó sì ní páálí nú. Só ti yí ọ? Ìgbéyàwó tó lẹ́lẹ́rìí, ìgbéyàwó tó mú ẹ̀jẹ̀ dání, tó sì ní páálí nú. Àdìtú ìgbéyàwó rẹ o, jẹ́ kí ìgbéyàwó ọlẹ́lẹ́rìí kẹ́nìkan sọ pé mo wà ń bẹ̀. Then kó mú ẹ̀jẹ̀ dání, ẹ̀jẹ̀ jẹ́ tì. Ìkẹta, ẹ̀gbà páálí sàtífíkẹ́ẹ̀tì mi rè. Ẹ̀yìn bá tiẹ̀ lọ sùkùn tó bá dé, kí ló mọ̀ bọ̀ ọbẹ̀ sàtífíkẹ́ẹ̀tì mi rè, àbí òye ọ? Ó ṣe pàtàkì o. Yóò dáa fún yín o. Mo ní yóò dáa fún yín o. Ètò ayé Ọlọ́run bá ń ṣe o. Ẹ̀ ní ṣiṣẹ́ gbé o. Ẹ jẹ́ á gbàdúrà.